Aláròye máa wí o.
Bá a bá ń sọ ìwà ìbàjẹ́ tá a rí níléeṣẹ́ mọ̀nàmọ́ná ilé wa, omijé á jábọ́ lójú aráàlú, ọ̀gá àwọn EFCC ló sọ bẹ́ẹ̀. Ẹni agbójú okùn lé kò jọ ẹni àgbà, ìyẹn lọ̀rọ̀ iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná ilé wa. Bá a bá ní ká máa sọ oríṣiríṣi àwọn ìwà ìbàjẹ́ tó tú síta níléeṣẹ́ yìí lásìkò ìwádìí wa tá a ṣe síbẹ̀, ọ̀pọ̀ aráàlú ni yóò bú sẹ́kún níbi tí nǹkan náà burú dé, nítorí àwọn tó yẹ kó máa ṣiṣẹ́ takuntakun láti rí i pé ohun gbogbo lọ déédéé níléeṣẹ́ náà, àwọn gan-an ni wọ́n ń hùwà ìbàjẹ́ tó ń pa aráàlú lára. Ọ̀gá àgbà àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ wa, ìyẹn Economic and Financial Crimes Commission EFCC, ọ̀gbẹ́ni Ọlá Olúkóyèdé ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tí ìgbìmọ̀ tó ń mójútó ìwà ìbàjẹ́ tó ní ṣe pẹ̀lú ètò ìnáwó House Committee on Financial Crime ṣàbẹ̀wò sí àjọ náà. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ọ̀rọ̀ ń kọjá àfẹnusọ, àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá pọ̀ lórílẹ̀‐èdè yìí gan ni o. Bá a bá kí ẹnu bọ ọ̀rọ̀ ìwà ìbàjẹ́ àti màgòmágó tá a rí níléeṣẹ́ mọ̀nàmọ́ná orílẹ̀‐èdè yìí, ọ̀pọ̀ ló máa bú sẹ́kún. Ìwà ìbàjẹ́ náà gbilẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé bí wọ́n bá ní kí wọ́n lọ ra àwọn ohun èlò láti fi ṣàtúnṣe sáwọn irinṣẹ́ níléeṣẹ́ mọ̀nàmọ́ná ilé orílẹ̀‐èdè yìí, gbàtú ẹ̀yọ̀ ni wọ́n máa lọ rà wá. Nígbà míì àwọn kan ò tiẹ̀ ní ra àwọn irinṣẹ́ náà rárá ni. Èyí ló ń ṣàkóbá fún iná àtàwọn nǹkan míì nílẹ̀ wa. Fún àpẹẹrẹ, bí wọ́n bá ní kí wọ́n lọ ra wáyà tàbí irinṣẹ́ kan tó nípọn níwọ̀n ọ̀nà mẹ́sàn-án 9.0 gauge wá láti fi ṣàtúnṣe sọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tó ń ṣe ségesège yìí, ṣe ni wọ́n á lọ ra èyí tí kò dáa. Wọ́n lè ra èyí tó nípọn lọ́nà márùn-ún péré 5.0 gauge. Bẹ́ẹ̀ ni kò ní pẹ́ tí èyí tí wọ́n rà yìí fi máa bàjẹ́ o. Á wá di pé ó ń jóná nígbà gbogbo. Àwọn ọ̀bàyéjẹ́ yìí kan náà ni wọ́n á máa sọ káàkiri pé ìjọba kò ṣe nǹkan kan nípa iná mọ̀nàmọ́ná ọ̀hún o. Báwọn òpó tó ń gbéná wọ̀lú ṣe ń fìgbà gbogbo daṣẹ́ sílẹ̀ lójijì lásìkò yìí, ara ìwà ọ̀daràn táwọn tíjọba gbéṣẹ́ fún hù ló fà á. Kò sí bá a ṣe fẹ́ lo irinṣẹ́ tó nípọn lọ́nà márùn-ún fi rọ́pò èyí tó yẹ kó nípọn lọ́nà mẹ́sàn-án tí ohun tá a fẹ́ fi ṣe máa dáa. Olórí EFCC náà wá fi kún un pé ọ̀kan nínú àwọn ibi tí ìwà ìbàjẹ́ gògò sí jù ní ẹ̀ka iléeṣẹ́ tó ń pèsè iná yìí, èyí tó ń ṣe àkóbá fún àwọn ohun amáyédẹrùn nílẹ̀ wa. Ó wá rọ àwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ náà àtàwọn aṣòfin láti lè gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè wa. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.